Ó tán, wọ́n fẹ̀sùn jìbìtì kan D'banj, gbajúmọ̀ olórin tàkasúfèé. Pẹ̀lú bí nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ ní kí gbajúgbajà olórin tàkasúfèé ní Ọládípò Oyèbánjọ má padà fojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn jìbìtì tí wọ́n lọ lu ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe sọ lọ́jọ́rùú tí í ṣe wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá yìí ṣe ṣàlàyé, wọ́n ní owó àwọn òṣìṣẹ́ kan tí wọ́n ń pè ní N-Power, èyí tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ láti ran àwọn ọ̀dọ́ tí kò níṣẹ́ lọ́wọ́ ní D'banj lu jìbìtì rẹ̀. Fáwọn tó bá mọ̀ ọ́n, D'banj wà lára àwọn aṣojú iléeṣẹ́ N-Power tíjọba àpapọ̀ gbé kalẹ̀ lọ́dún 6 sẹ́yìn. Ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2016 ní Ààrẹ Muhammadu Buhari fi ètò kan lélẹ̀ nílùú Àbújá láti fi wá iṣẹ́ fáwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí. Oríṣiríṣiì ẹ̀sùn sì làwọn ọ̀dọ́ ti kọ ránṣẹ́ síjọba àpapọ̀ wípé wọn kò rí owó oṣù wọn gbà àti pé àwọn fẹ́ẹ́ mọ̀ bóyá ètò náà ti kásẹ̀ nílẹ̀ ní láì sọ fún wọn. Ṣùgbọ́n ìjọba àpapọ̀ la gbọ́ pé wọ́n ti gbé owó náà kalẹ̀ láti máa san fáwọn ọ̀dọ́ lóṣooṣù bí wọ́n bá ṣe ń ṣiṣẹ́ wọn déédéé. Àjọ Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, nígbà tó ń sọ̀rọ̀ láti ẹnu agbẹnusọ wọn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ tó kọjá sọ pé lótìítọ́ ni D'banj wà láhàámọ́ àwọn nítorí ẹ̀sùn jìbìtì tí wọ́n fi kàn án. Azuka Ogugua tó jẹ́ agbẹnusọ náà ṣàlàyé pé látìgbà tí oríṣiríṣiì ẹ̀sùn ti wá sọ́dọ̀ àwọn ní Ààrẹ Buhari ti pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀, tó sì láwọn ti ránṣẹ́ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti wáá sọ tẹnu wọn. Ó ní D'banj nìkan ni kò yọjú nínú gbogbo àwọn tí wọ́n fi ìwé pè láti wáá sọ tẹnu wọn nípa owó náà. Wọ́n ní D'banj kò tọrọ àforíjìn nípa ìdí tí kò fi yọjú kó tóó di pé àwọn padà lọ́ọ́ fi tipátipá gbé e láti gbọ́ tẹnu ẹ̀. Síwájú sí i ló ti sọ pé ọjọ́ Túṣídéé tó jẹ́ ọjọ́ 6 oṣù kejìlá làwọn padà rí D'banj mú tó sì ti ń sọ tẹnu rẹ̀ fún wọn. Ó ní gbogbo ohun tí ọkùnrin náà ń sọ ló ń ran iṣẹ́ ìwádìí àwọn lọ́wọ́ nípa àwọn ìwé ẹ̀sùn tí wọ́n rí gbà. Bẹ́ẹ̀ ló fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìwádìí náà làwọn yóò ṣe ní kíkún débi wípé àwọn yóò dé gbogbo báǹkì àwọn tí owó náà ń wọlé sí lọ́wọ́ láti mọ òtítọ́.